Bàbá wa àti Ọlọ́run wa, ọba òkìkí mọ́lẹ̀, ọba tí ọpẹ́ àti ìyìn yẹ fún, àwa ìjọ rẹ a wá síwájú rẹ ní wákàtí ọ̀wọ̀ yìí, gẹ́gẹ́ bí ìjọ, gẹ́gẹ́ bí ìdílé, gẹ́gẹ́ bí orí kọ̀ọ̀kan, a mú ọpẹ́ wa tọ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá gba ọpẹ́ wa. A dúpẹ́ ààbò rẹ lórí wa, a dúpẹ́ ìdásí rẹ lórí wa, a dúpẹ́ ìpamọ́ rẹ lórí wa láti January títí di wákàtí ọ̀wọ̀ yìí. Bàbá, ó dá wa sí, ó pa wá mọ́, ojú rere àánú rẹ ó fi yí wa ká. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu, ọ̀pọ̀ omi ló ti ṣàn gba bí afárá, ṣùgbọ́n ó dá wa sí. Ọ̀rọ̀ rẹ sọ wípé ìwọ yóò ṣàánú fẹ́ni tí ìwọ yóò ṣàánú fún, ìwọ yóò fàánú hàn fẹ́ni tí ìwọ yóò fàánú hàn fún. A dúpẹ́ pé o fàánú hàn fún wa gẹ́gẹ́ bí ìjọ, o fàánú hàn fún wa gẹ́gẹ́ bí ìdílé. Olúwa wa gba ọpẹ́ wa, Olúwa wa gba ìyìn wa. Ọjọ́ àánú tó kẹ́yìn nínú oṣù karùn-ún, a wá síwájú rẹ Ọlọ́run, a mú ẹ̀dùn ọkàn wa tọ̀ wá. Olúwa wa mú ìbéèrè wa ṣẹ. Olúwa, gbogbo ìbéèrè orí kọ̀ọ̀kan wa, Olúwa bá wa ṣílẹ̀kùn kó wọlé àṣẹ lọ. Ǹjẹ́ lónìí ọjọ́ àánú wa ṣàánú fún wa, àánú rẹ jẹ́ kó wá wa rí, ojú rere àánú rẹ fi yí wa ká. Gbogbo àwọn èso wa wọ́n wà níwájú rẹ tó ń wojú rẹ fún èyí tí ń ṣe èso inú. Bàbá mi, yálà wọ́n wà nítòsí tàbí ọ̀nà jíjìn réré, a wá fi wọ́n lé ọ lọ́wọ́ Olúwa. Bàbá sọ̀kalẹ̀ kó wá jẹ́wọ́ ara rẹ. Bí ayé kò bá ríṣẹ́ àrà, bí wọn kò bá ríṣẹ́ ìyanu, wọn kì yóò gbà ọ́ gbọ́ pé wọ́n ni Ọlọ́run. Bàbá, mo bẹ̀ ọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, mo fẹ́ kó o jà bí ìjì. Bàbá mi, kó lọ gba eré ayé wọn fún wọn. Bàbá, jẹ́ kó bọ́ lọ́mọ pé inú wọn jẹ́ kó yẹ fún oyún. Gbogbo ohun tó lè máa dènà nínú wọn, Olúwa, ní orúkọ Jésù, bá wa mú ìdènà yìí kúrò. Olúwa, bàbá wa mí sí wọn, nítorí omi sí ilẹ̀, ilẹ̀ mẹ́sàn rere jáde wá. Bá wa mí sí wọn Olúwa, bá wa bomirin wọn. Gbogbo aṣálẹ̀ wọn, Olúwa sọ di ilẹ̀ ọlọ́ràá. Gbogbo ìyàngbẹ́ ilẹ̀ wọn, Olúwa sọ di ilẹ̀ eléso. Bàbá mi, ẹnu wọn jẹ́ kó gbòòrò lójú àwọn ọ̀tá wọn. Ìrẹ́ ló pa Hánà lẹ́rìn-ín, ó sọ Hánà dọlọ́mọ, bá wa sọ wọ́n dọlọ́mọ. Ó pa Sárà lẹ́rìn-ín, bá wa pa wọ́n lẹ́rìn ayọ̀. Àwa gbé gbogbo àwọn aboyún síwájú rẹ, ọjọ́ ìkúnlẹ̀ wọn jẹ́ kó jọjọ́ ayọ̀. Bí ewé ti ń bọ́ lára igi tí ò kì í nígi lára, bẹ́ẹ̀ ni kò ṣe ọjọ́ náà Olúwa. Àwa gbé gbogbo àwọn aláìsàn síwájú rẹ, ọba olùwòsàn ní Ọlọ́run, ní orúkọ Jésù Kristi, wá wò wá sàn, nínú omi wò wá sàn, nínú ẹran wò wá sàn, nínú egungun wò wá sàn, nínú íńtánà wò wá sàn, nínú ọpọlọ wò wá sàn. Gbogbo àìsàn tó lórúkọ àti tí ò lórúkọ, ní orúkọ Jésù, bá wa fa irúgbìn rẹ̀ tú, kó o fi jóná, kó fẹ́ rẹ̀ sókun ìgbàgbé. Ọlọ́run àlàáfíà, àlàáfíà rẹ̀ là ń tọrọ, àlàáfíà rẹ̀ wá fi jogún fún wa. A wá gbé ìjọ rẹ̀ síwájú rẹ̀, wá bomirin ìjọ rẹ̀ Olúwa. Gbogbo èyí tí ń ṣe èmi ní tàpólò tàbí èmi ti Paul, Olúwa bá wa fi bú Olúwa. Ìrànlọ́wọ́ rẹ̀ là ń tọrọ, ìrànlọ́wọ́ rẹ̀ wá ṣe fún ìjọ yìí Olúwa. Mo wá ń bẹ̀ Ọlọ́run, gbogbo ogun ikú òjijì a fi ń bú ní orúkọ Jésù, Olúwa bá wa fi bú Olúwa. A wá gbé kórè ọmọdé síwájú rẹ Ọlọ́run, ọjọ́ náà bá wa yà sí mímọ́. Bàbá, ọjọ́ Sunday yìí ni Olúwa bá wa ṣe ohun gbogbo láṣẹ pé Olúwa. Celestial Worldwide la gbé síwájú rẹ, àwọn ọmọ náà bá wa sàmìyè sí wọn lára. Ikú má jò pa wọ́n, àrùn má jò sọ wọ́n lọ́jọ́, jẹ́ kí wọ́n máa pèlé, má jẹ́ kán pẹ̀dín. Ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí ìmọ̀, ẹ̀mí òye bá wa fi jogún fún wọn. Gbogbo àwọn ọmọ wa tán ti jáde nílé ìwé Ọlọ́run mi, ní orúkọ Jésù, iṣẹ́ rere, iṣẹ́ tí yóò tán ṣẹ́, iṣẹ́ tí yóò dẹ́rù bòṣì, Olúwa bá wa fi jogún fún wọn Olúwa. Gbogbo àwọn tó kù Olúwa tó ń wojú rẹ fún graduation, Olúwa ọjọ́ wọn jẹ́ kó dé Olúwa, kó wá ṣe tiwọn láṣẹ pé ní orúkọ Jésù. Àwa gbólùṣọ́ àgùntàn ìjọ ìsíwájú rẹ, bàbá bá wa dì láwùn rẹ̀ mi Olúwa. Àmì má fọwọ́ kàn ọmọ mi, bá wa sà á sí lára Olúwa. Ọfà ọ̀tá má jò ó bá Olúwa, bó ṣe ń ṣẹ́gun ológun má jò ó ré sórí rẹ̀ Ọlọ́run mi. Gbogbo àwọn agbátẹrù ìjọ ìlà wa fi lé ọ lọ́wọ́, bó ṣe ń pọnmi sí kànga ní kànga, kànga wọn má jò ó gbẹ. Bàbá gbọ́ àdúrà wọn, kò ṣe tiwọn láṣẹ pé. Bàbá mi àti Ọlọ́run mi, mo wá gbé èyí tí ń ṣe ìjọ ìsíwájú rẹ lẹ́ẹ̀kan sí i, wá di ìjọ rẹ mú Olúwa. Àwa fi ìyá ìjọ wa lé ọ lọ́wọ́ Ọlọ́run mi ní orúkọ Jésù. Bàbá túbọ̀ bá wa dì í mú Olúwa, túbọ̀ bá wa wò ó sàn Ọlọ́run mi. Gbogbo egungun ara rẹ̀ Olúwa bá wa tó Olúwa. Ibi tó kù tójú ọgbẹ́ náà wà Olúwa bá wa bòróró ìtura sí, kó wá wò ó sàn Ọlọ́run mi, kó lè wá dúpẹ́, kíjọ pẹ̀lú kó lè bá dúpẹ́. Bàbá mi àti Ọlọ́run mi, mo wá gbé tí ń ṣe ìdílé òní síwájú rẹ lẹ́ẹ̀kan sí ìrẹ́lọ́ba tó lè rọni lọ́kàn, bá wa rọ̀ wọn lójú Olúwa, kó wọnú ọkàn wọn lọ ẹlẹ́dàá ní orúkọ Jésù, kó wá ṣe ohun gbogbo tí ń ṣe tiwọn láṣẹ pé. Bàbá mi àtọlọ́run mi, ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ Ọlọ́run mi, nígbà tí ilẹ̀ ayé ìbá ṣú, tí ilẹ̀ ọ̀run bá mọ́, Bàbá mi àtọlọ́run mi, ohun kò mọ̀ rí, má jẹ́ ó fọ̀ sórí kankan wa. Gbogbo ìlàkàkà wa ní ayé yìí, má jẹ́ ká jẹ̀bi Olúwa, jẹ́ ká lè bá ọ pé níkẹyìn gbogbo wọlé ọmọ ọ̀dọ̀ rere kó lè jẹ́ tiwa. Gbọ́ kó gbà kó fàṣẹ sí i, a ó láyọ̀, a ó máa yìn ọ́. Ògo ni fún ọ lókè ọ̀run. Èyí la tọrọ la bẹ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.